Olúwa lórí rẹ̀ kò fi ìgbà kan dúró. Àánú Olúwa lórí rẹ̀ kò fi ìgbà kan yẹ. Ọlọ́jọ́ ìbí abá ẹ̀yọ̀, ó kú oríire. Ẹ̀mí ẹ tó ṣẹ́jú èyí á ṣe púpọ̀ o. Many happy returns. Kàn mí yan nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi.
One time.
Òun ẹ̀dùn púpọ̀ láti gbọ́. Adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. A ọpẹ́ ló yẹ. Mo rẹ́ni kejì ló sọ bẹ́ẹ̀.
A ọpẹ́ ló yẹ, a ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. A ọpẹ́ ló yẹ.
Tún sọ wípé kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi èmi ló fi dá mi sí o bàbá. Mo rẹ́ni kẹ́.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, Kì í ṣe agbára mi, Kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá.
Mo rẹ́ni kejì. One time.
Ẹ ṣe àyè ọpẹ́ yọ o, ẹ ṣe àyè ọpẹ́ yọ, ẹ ṣe àyè ọpẹ́ yọ o, ẹ ṣe o àyè ọpẹ́ padà yọ. Ó tún sọ wípé ó ṣe mí láàánú.
Mo rẹ́ni kejì.
Má polongo rẹ̀.
One time.
Ọba tó ṣe mí láàánú, má polongo rẹ̀.
Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa gbókìkí rẹ̀.
Bóyá ó tún sọ wípé mo wà nínú àlàyé nìyàn tó yìn bàbá, mo wà nínú àlàyé nìyàn tó yìn bàbá, mo wà nínú àlàyé nìyàn tó yìn bàbá, mo wà nínú àlàyé nìyàn tó yìn bàbá.
Mo wà nínú àlàyé nìyàn tó yìn bàbá, mo wà nínú àlàyé nìyàn tó yìn bàbá.
Fúnmiláyọ̀ sọ wípé
Happy birthday.
Àwọn ọmọ sọ wípé Ìyẹn tó ń jẹ́ Bùsọ́lá sọ wípé Adébíyí tèmi sọ wípé Mr.
Happy birthday. Happy birthday. Happy birthday.
Kọ́lá ọkọ rẹ̀ sọ wípé Àwọn tí ground school ní Ìkẹjà kí ọ.
Happy birthday. Happy birthday.
Adédìran kí ọ wípé
Happy birthday.
Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ṣáwọn ọmọ Ẹ̀gbá ló máa ń jẹ́ Ẹ̀gbá ké.
Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ké. Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ṣáwọn ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́.
Ẹ má dìnà dẹ̀gbá o.
Ìgbà ṣinṣin, ìgbà ṣinṣin kì í dènà dọ́wọ́ ọwọ́ bàbá
Ọwọ́ bàbá ẹ̀ ṣinṣin. Ẹ má dìnà dẹ̀gbá o.
Ìgbà ṣinṣin, ìgbà ṣinṣin kì í dènà dọ́wọ́ ọwọ́ bàbá
Ọwọ́ bàbá ẹ̀ ṣinṣin. Àwa lọmọ Olúmọ, àwa lọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀wù yàyà, àwa lọmọ Olúmọ.
Àwa lọmọ Olúmọ, àwa lọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀wò yàyà, àwa lọmọ Olúmọ.
Ọmọ Ẹ̀gbá ṣòro gbé o.
Gègèlè lọ́tún, gègèlè lósì, gègèlè.
Fún mi láyọ̀, fún mi láyọ̀.
Ayọ̀ ìgbàlà ni mo fẹ́.
Ẹnìkejì ló sọ bẹ́ẹ̀. Fún mi láyọ̀, fún mi láyọ̀.
Ayọ̀ ìgbàlà ni mo fẹ́.
Fi fún mi o, kò tí tó. Fi fún mi o, kò tí tó. Mo rẹ́ni kejì ló sọ wípé ah.
Ìwọ máa lọ sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Ìwọ máa lọ gbórí mi sókè bàbá. Ojú ọ̀tá òfin mi ṣẹlẹ̀ yà bàbá. Má jẹ́ ṣe gbéraga kémi lè máa dúpẹ́ oore. Ṣé mi lọ́lọ́pẹ́ jájí yóò bá bàbá. Thank you, ìwọ máa lọ sọ̀rọ̀ mi dayọ̀. Ìwọ máa lọ borí mi sókè, mo dúpẹ́ oore. Mo rẹ́ni kejì màrí ọlọ́jọ́ bí òní. Ah, bàbá lókè o, ó ti fàdùn sọ̀rọ̀ rẹ ọlọ́jọ́ òbí òní. Mo rẹ́ni kejì mọ́mì Bùsọ́lá o, Adébíyì o, pẹ̀lú tèmi o. Happy birthday, aya ọlá ṣòbí kan o, ó pé 50 lónìí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ títí láì. Operation manager o ní Grand School, ilé ìwé tó gbayì níkẹjà Èkó. Fún mi Ayádédìran o ní Glasgow nílùú Scotland o ló rán mi sí ẹ. Ó ní wàá dàgbà darúgbó láyé lọ́lá Elédùmarè bàbá. Alátìlẹ́yìn rẹ̀ mo rẹ́ni kejì, wàá ṣe 60, 70, 80 o pẹ̀lú 90, 100 o, 120. Òní ọjọ́ ìbí rẹ̀, àìkú balẹ̀ ọ̀rọ̀ kò fìlè rẹ̀ ṣe gbogbo títí láì. Ire àánú a máa jẹ́ tirẹ̀ o, ìyá Bùsọ́lá débi tèmi. Fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, Ayádédìran ló ní pé ìgbà ọpẹ́
Ó ti yọ sílẹ̀ fún ẹ. Ó ti yọ sílẹ̀ fún ẹ.
Àyè ọpẹ́ ó ti yọ sílẹ̀. Bá mo rí bàbá àríkọ́ lọ́rùn mi ṣe. Olúwọ̀run bàbá ló pa ẹlẹ́rìn ayọ̀. Kọrin o, sànà ayọ̀ sí àtòbí jù. Ọba tó pa ẹlẹ́rìn ayọ̀ sí àtòbí jù. Kọrin o, sànà ayọ̀ sí àtòbí jù. Ọba tó pa ẹlẹ́rìn ayọ̀ sí àtòbí jù. Ó tún ní pé Jehovah, you are the most high. Ó ṣe bàbá. Láyé mo rẹ́ni kejì. Aya ọlá ṣèbí kan o. Fún mi ló rán mi sí ẹ. Aya Adédìran o. Nílùú Scotland o. Ó ṣe bàbá.